Ring lè ń bí, ring lè ń bí o. Oògùn ní ẹ̀ẹ́dẹ̀ rọ́pàá ìbò ti ṣe dán tó. Ẹsẹ̀ ẹsẹ̀ tó ń ṣe báyìí kò dùn tó nígbà tí mo gbà lọ́wọ́ ẹ̀. Ó mú ọ̀pá yìí lẹ́sẹ̀kẹsẹ̀, ó là mọ́ mi lórí ni. Gbogbo ìlú yìí lè sọ sí o. Pátá gbogbo tó wà street tó wà ládùúgbò bí Oore Ọ̀fẹ́ Hospital nílùú Ìtorí Èkó Local Government, kábíyèsí bàbá wa Àkámọ́, gbogbo àwọn tí àwọn sẹ́ríkì wọn bírú ọkùsàǹgbàǹkó, ẹ bá sọ fún wọn kó bá kìlọ̀ fún àwọn family wọn tó ń tọrọ bára kó máa lọ tọ lọ́dọ̀ ẹbí wọn, kó má yà street wa mọ́sà o. Ní side ibi tí aláwọ̀ ẹkùn ojú burúkú tó jẹ balẹ̀ agbọ̀n eruku tuntun sí àdúgbò yẹn ni o. Lèmi ń gbé, èmi ní balógun ẹ̀ o, èmi ní balógun aláwọ̀ o. Ṣé ń gbọ́ tí mo yẹ gbọ̀ páyì lọ́wọ́ ẹ̀ tọ́yàn ń lọ pé kí n filẹ̀ fún tí mo lọ́mọ lọ́ tí mo gbà mí tí ṣe tán báwo ti fa ilé ìjáde tó bá fà jáde báyìí, mo ní ọ tó gbélé mi báyìí, mo sáré gbà lọ́wọ́ ẹ̀ pápápá. Òun rèé o, gbogbo yín ẹ rí, ẹ̀yin Yorùbá, ogun ti dé.
Ah, mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé, mo kí wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà nínú ilé yìí. Mo kí wa pa kú dédé àsìkò yẹ̀sìkò gbogbo ọjọ́ tìrí ẹdí ọdún bí bò ló ti rí lọ́dọ̀ tìyín. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́. Fídíò yẹn ó ti tó bí ìjẹrin tí wọ́n ti send ẹ̀ sí mi. Mi ò kọ́kọ́ kà kún, àmọ́ tó dánú bí mi ó ní apá kejì fídíò yẹn tọkùnrin yẹn tún wá ṣe lánàá, tán tún wá send ẹ̀ sí mi again, tó sọ pé wọ́n hide nọ́mbà, wọ́n wá fi nọ́mbà tán hide yẹn fi ń pò òun ní police station, pé kóun máa kó n tó wà lọ́wọ́ òun yẹn bọ̀ ní police station. Wọ́n á wò pé ọ̀rọ̀ ti tó sọ báyìí. Lẹ́ẹ̀kan sí, mo kí gbogbo wa pé a kú dédé àsìkò yìí, àsìkò gbogbo ọjọ́ ti rí. Ṣé ẹ rí àwa Yorùbá, mi gbọ́dọ̀ tàn wá o. Fúlàní ti kógun wọ̀lú wa, wọ́n dẹ̀ ti wọlé sí wa lára. Ṣé wá gbígbàdúrà kan tó ṣẹlẹ̀ sí wa ò ní pé tútúlẹ̀ tí wọ́n bá wa túgbòwò sílẹ̀, gbígbàdúrà ni. Bọ̀ nínú tútúlẹ̀ tí wọ́n túlẹ̀, ó sì kù clause kọ̀ọ̀kan àbí méjì. Ẹ jẹ́ kí gbogbo àjọṣe àdúrà pé kókó tó kù yẹn kó tú tán pátápátá. Tí kókó yẹn bá ti tú tán, irú tárákùnrin sọ pé ó ṣẹlẹ̀ sóhun yìí kò ní sírú ẹ̀ mọ́ nílẹ̀ Yorùbá, agbára Ọlọ́run. Eléyìí ló jẹ́ kí n máa pe àwọn tí wọ́n jó lórí wa nílẹ̀ Yorùbá. Bá a bá sọ títí títẹ́ ẹni kò kàn yín, ẹ̀yin tẹ́ tí wo fídíò máàlù yìí rí, máa play apá kìíní àtàpá kejì, má dẹ̀ ṣàlàyé tó ṣẹlẹ̀ sí i. Màá wá ní kán play ẹ̀ káwa náà wò. Tó bá jẹ́ ní tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá yìí dáa, mo dẹ̀ challenge gbogbo ọlọ́pàá tó wà Nàìjíríà pátá, pàápàá jùlọ ẹ̀yin tẹ́ wà nílẹ̀ Yorùbá. It is becoming too much. The complaint is just too incessant. Ó ti pọ̀ jù. It's becoming too much. Ṣé ẹ gba instruction kan ni? A sì gbọ́ ńgbà tí Haúsá wà ní, tí Fúlàní, tí Northerner wà ní Inspector General, Yorùbá ló sádẹ̀ tún wà ń bẹ̀ sí i. Is there any standing order lọ́gbọ́dọ̀ ẹ̀yin ọlọ́pàá wípé ẹ gbọ́dọ̀ jẹ́ kí nǹkan kan ṣe Fúlàní? Bí Fúlàní bá ṣèèyàn léṣe nílẹ̀ Yorùbá, ọlọ́pàá ò ní dá sí, kò kàn wọ́n, àfikẹ́ni yẹn máa ké kiri. Bí Fúlàní bá yàn wá jẹ́ nílẹ̀ Yorùbá, ọlọ́pàá ò ní dá sí, kò kàn wọ́n, àfikẹ́ni yẹn máa ké kiri. Wọ́n bá dá sí náà, ìdásí tí ò ní solution ni. Àmọ́ bí Yorùbá bá fi nǹkan kan ṣe Fúlàní, ẹ̀yin ọlọ́pàá, ẹ máa sáré dìde, ẹ máa extradite action. Kí lẹ̀ṣẹ̀ wa? Kí lẹ̀ṣẹ̀ wa lẹ̀ Yorùbá? Kí la fẹ́ fi enjoy efficacy Yorùbá tó wà ní Inspector General l'Abuja? Kí la fẹ́ fi mọ̀ pé Yorùbá dẹ̀ ló wà at the helms of affairs ní Inspector General sí? Èmi ò rò pé status quo yẹn tún sì yẹ kó remain. There is a law that protects Fulani and his màálù, his cows in nílẹ̀ Yorùbá, bẹ́ẹ̀ kò sí law kankan tó protect àwa Yorùbá against the violence Fulani.
Ní last 2 weeks ni mo gba bàbá kan lálejò bíi tó wá ké, tó ń pariwo, tí Fúlàní là ní sọ̀ǹda lórí, tó jẹ́ pé bàbá yẹn lọ́sẹ̀ 2 lọ́sípítù. Ọlọ́pàá ilẹ̀ Yorùbá ò dá sí wọn, ọ̀gbọ́ o. Tó bá jẹ́ pé man yẹn ló la Fúlàní ní sọ̀ǹda lórí, tí Fúlàní dákú tó fi lọ hospitalize ẹ̀, wọ́n á wá man yẹn lọ sábúlé, wá lọ arrest ẹ o. Ẹ̀yin ọlọ́pàá Nàìjíríà, ẹ̀yin ọlọ́pàá ilẹ̀ Yorùbá, kí ni nǹkan tí, báwo ni ọ̀bọ ṣe sorí tí náà kí ò ṣe? Is there any standing order wípé kí Fúlàní máa fìyà jẹ Yorùbá, kí Yorùbá má react? Kì í ṣe ilẹ̀ Yorùbá nìkan o, gbogbo Nàìjíríà náà ti ń ṣe. Márùn kan dà pé Tinubu ṣẹ̀ṣẹ̀ tú man yẹn lẹ̀ láìpẹ́ yìí nígbà tó ń fáwọn èèyàn l'amnesty. Ní ìrántí bóyá Kaduna àbíbí kan ló ti ṣẹlẹ̀, tí man yẹn ká Fúlàní mọ́nú oko ẹ̀, tí Fúlàní yọ̀bẹ sí, tí wọ́n jọ fìjà pẹ́ ta, tọwọ́ man yẹn ká Fúlàní, tó dẹ̀ pa Fúlàní yẹn. Wọ́n dájọ́ ọkú fún man yẹn o. Ṣé ẹ̀ wá mọye ìgbà tí Fúlàní ti pa Yorùbá, tó ti pa Nigerians sínú oko wọn, táàrí tí Fúlàní kankan kan dájọ́ ọkú fún? Wọ́n padà dájọ́ ọkú fún man yẹn. Kò sáriwo tá a pa tán. Ó dàbí pé mo gbọ́ pé orúkọ man yẹn wà náà tí Fúlàní tí Tinubu fún l'amnesty láìpẹ́ yìí. Kí ni Fúlàní wá dénú oko olóko? Ẹ̀yin ọlọ́pàá wa, you people are not being fair o. You people are not being fair o. Ohun tó ṣẹlẹ̀ ní man yẹn lóun jókòó síwájú ta àwọn ìyẹn máa ń ta fi wọlé yìí. Ó lóun jókòó sí ṣọ́ọ̀bù ìyàwó òun, to be precise. Lágbára Ọlọ́run, láìpẹ́ ìyá ń lọ sí, a máa lọ sọ́dọ̀ man yẹn, a fẹ́ lọ interview ẹ̀, kókó bá gbogbo Nàìjíríà sọ̀rọ̀ gan. A máa gbé wa, ẹ máa rí ìwò láìpẹ́ yìí. Mi lè sọ bẹ̀tà, máa lọ láìpẹ́ yìí. Mi ní sọjọ́ ta fẹ́ lọ for our own security sake. Ok, man yẹn lóun dẹ̀rí tí Fúlàní mú sọ̀ǹda sẹ́yìn tó ń rìn lọ. Ó mọ̀ọ́mọ̀ wà wájà nínú àdúgbò yẹn, tàbí kó máa wẹ́ tó fẹ́ kidnap kòkó máa lù, ṣùgbọ́n gbé sọ̀ǹda, ó dẹ̀ fi idà, ó fi ká, ó fi àdá ẹ̀, ó fi kọ́ ẹ̀gbẹ́, ó ń rìn lọ. Ó ní ó wá ya ṣọ́ọ̀bù ìyàwó òun, ó wá tọrọ owó. Babaláwo dẹ̀ ni bàbá yẹn, ó ti rí tí ojú tiwa ò rí. Bàbá yẹn lóhùn sọ pé evil man ni máa pé, "Ọ̀gbẹ́ni, kúrò ní ṣọ́ọ̀bù yìí, máa lọ, kò sówó tà lè fún ẹ bí." Ó ló dẹ̀ yí padà, ó lọ. Ó ló wá wò òun lẹ́yìn, ó lóun náà wò ó. Ní bó ṣe yí padà nìyẹn, ó kàn wá fọ́ òun ní sọ̀ǹda lórí ni. Ó ní ká tó wí ká tó fọ́, ó lóun gba òun make sure pé òun gba sọ̀ǹda yẹn lọ́wọ́ ẹ̀. Ó ló kó ring sí, ó fi sọ̀ǹda yẹn báyìí, ó mú dání nínú fídíò. Ẹ máa wò ó sí, òun náà la fi wọlé yẹn. Ẹ̀yin náà kúkú rí ta fi wọlé. Ó ní ká tó mú ká tó fọ́, ó ti mú àdá, àwọn àdá wọn tó ti máa ń pọ́n lójú méjì, tó máa ń dàbí ìdá yẹn. Ó ló ti mú, ti fọ́ mọ́hùn lórí. Ká tó wí ká tó fọ́, lóun gba kíní yẹn lọ́wọ́ ẹ̀ gẹ́gẹ́ bí ẹni tí ó jọ́kùnrin tó ta mọ́ra. Tó bá jẹ́ ordinary person ni, ṣé àdá yẹn ò ti ní fọ́ lórí? Ó wá jáde, ó wá bẹ̀rẹ̀ sí ní ṣe fídíò. Ayé sì dáyé social media. Ó wá ń report ọ̀rọ̀ yẹn pé kẹ́yìn ọmọ Yorùbá lè mọ̀ pé ogun ti wọlé Yorùbá, àwọn Fúlàní wọ́n ti kódà tó tún dánwò rèé o, ẹ bá wa rí sí o. Man yẹn ṣe fídíò, àwọn security wá rí, wọ́n rí fídíò yẹn. Ẹ wá hide. Ó ní wọ́n hide. Máa play fídíò tó ti sọ bẹ́ẹ̀, allegedly. Màá ní kán play fídíò yẹn tó ti wá, tó wá padà wá níjọ́ kejì, ó tó wá tún ọ̀rọ̀ míì sọ pé wọ́n hide fóònù. Táwọn yẹn bá mean dáadáa, kí ló dé tí wọn ò fi phone number tó lè pè? Kí ló dé tí wọn ò fi phone number yẹn pè, tí wọ́n hide number? Ó náà wá hide number, wá sọ fóun pé kóun máa kó àti àdá àti sọ̀ǹda, kóun máa kó bọ̀ ní police station. Inú ti bí mi bí mo ṣe wo fídíò yẹn lánàá, inú ti bí mi. Èyí tó kọ́kọ́ ṣe yẹn, mi dá sí, mo rí ibẹ̀, mi sọ̀rọ̀. Mo fẹ́ ká lọ ọ̀dọ̀ ẹ̀, ká lọ gbọ́ full bọ́rọ̀ ṣe rí.
Ṣùgbọ́n nígbà tí mo wá rí ẹlẹ́ẹ̀kejì tó ṣe yẹn, ara mi ò wá gbà mọ́. Nígbà tí mo rí fídíò yẹn lánàá, inú ti bí mi, inú mi ti ru náà, torí wípé ó succeed láti gba sànda àti àdá Fúlàní sílẹ̀. Wọ́n ní kó máa kó bọ̀ police station. Ẹjọ́ tó bá kó dé police station, kí ló fẹ́ ṣẹlẹ̀? Kó má yà wá lẹ́nu pọ́lọ́pàá tó detain ẹ̀. Injustice ní ten practice yìí o. Tí máa yẹn sọ tó bá dóòtọ́ o, injustice of highest order ó ní nǹkan ten practice yìí. Ẹ̀yìn ọlọ́pàá, tó bá jẹ́ ní tó sọsẹ́, tó bá dóòtọ́, táwa bá dọ̀dọ̀ ẹ̀, máa ní kó fi call yẹn hàn wá kárí àárí pé private number tá a bá rí lóòótọ́ ẹ̀ but tí máa yẹn sì sọ, allegedly ni. Tó bá jẹ́ pé n tó sọ yẹn, tó bá jẹ́ bẹ́ẹ̀ ló ṣe rí lóòótọ́, ẹ̀yin ọlọ́pàá ilẹ̀ Yorùbá, ẹ fẹ́ wà justice yẹn, ẹ fẹ́ kó wà láàrin wa rárá. Ṣó dáa nílẹ̀ Yorùbá kẹ́ máa support Fúlàní? Definitely wọ́n mọ̀ ń pa máa yẹn. Àwọn tí àwọn ọlọ́pàá tó sọ pé tí máa yẹn sọ pé wọ́n pe òun, wọ́n mọ̀ ń pa bí Fúlàní yẹn ṣe wá sádùúgbò yẹn, because in tó ṣẹlẹ̀ ní pé ṣe ló padà lọ bá wọn, ló lọ sọ fún wọn pé wọ́n ti gbà dáhùn àti èsàn dáhùn sílẹ̀ o. Kí kóbọ̀ tán ní kó máa kó bọ̀ ní police station, torí kíni? Ṣèbí torí kán lè detain ẹ̀, kán lè halẹ̀ mọ́, kán dẹ̀ lè gba àdá àti sàǹdà yẹn lọ́wọ́ ẹ̀ ní. Justice wà dà? Justice dà nílẹ̀ Yorùbá? Ǹjẹ́ ní hope rárá nílùú yìí náà? Nínú àwọn army, wọ́n ti infiltrate wọn, wọ́n ti kó àwọn Fúlàní sínú wọn. Àwọn Fúlàní náà, ìtú tó ń wà ní ìtú tó ń wọ́n ni wọ́n pa. Bí secret kan wáyé láàrin wọn, kíá, ara àwọn repentant tán kó sáàrin àwọn army wa, wọ́n á ti sáré tú àṣírí. Gbogbo iṣẹ́ uniform wa pátá náà ti kó wọn sí. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ni? Tó bójúmu ni? Irú bàbá yìí, injustice ni on his part. Mo wà láì fọlọ́ tó tí màá yẹn bá lọ, tó bá lọ bá wọn police yẹn lóòótọ́ lóòótọ́, wọ́n máa detain ẹ̀ ní. I am too sure, mo mọ̀ wọn. Kí náà wá fẹ́ sọ pẹ́ṣẹ̀ tó ṣẹ̀? Fúlàní fẹ́ ó fi sàǹdà fọ́ lórí, kò rán. Wọ́n fi àdá ṣá lórí, kò rán. Ṣẹ́ṣẹ̀ nìyẹn. Kíkọ́ wá tán ní kó máa kó kinní yẹn bọ̀sẹ̀. Wọ́n fẹ́ mú àwọn ọlọ́pàá wa, wọ́n máa detain máa yẹn ni, wọ́n máa detain ẹ̀ ni. Ṣẹ́gbẹ́ tó kù ló rán yín irúṣẹ́ yẹn? Ṣóun ló rán yín iṣẹ́ pé kẹ́ máa ṣiṣẹ́ bẹ́ẹ̀? Ohun tí mo kàn mọ̀ ni pé lágbára Ọlọ́run, ohun tí ò tó máa padà ṣẹ́kù láìpẹ́ yìí. N tó dá mi lójú ni pé ohun tí ò tó, ó máa padà ṣẹ́kù láìpẹ́ yìí. Tọ́lá yìí, security wa gan, ẹ̀ encourage wa, ẹ̀ encourage wa tọ̀ bọ́n jìyàn gbé tán bá bá yín police station kìnnìkan kìnnìkan. Ohun tèmi ti rí, tí mo ti rí, tí mo fi tí mi gbọ́ ni ọlọ́pàá ní brọ́dà mi, wọ́n dẹ̀ gbé nínú àwẹ̀ báyìí náà ní lọ́dún náà. Wọ́n wọ mọ́sálásí lọ, wọ́n kidnap ẹ̀. Ẹ̀yin ọlọ́pàá ara yín náà ní station tó ti ń serve, wọ́n dé gbìrìgbìrì ẹ̀yìn kan ìgbóyà náà láwùn. Bẹ́ẹ̀ bá fẹ́ kán pè yọ yín, owó tán náà fẹ́ gbẹ̀ lọ san fún wọn. Ọlọ́pàá Nàìjíríà, no be say dem tell me. Àṣà ìmọ̀lẹ́bì kan tó máa ṣe skit and no be say dem tell me, Emeka tell me himself. Kì í ṣe wọ́n sọ fún mi tí mo kódà èmi gan mo partake inú sísanwó yẹn, mo kówó lẹ̀ tó fi release brother ọlọ́pàá ẹgbẹ́ yín. Báwo ni ìnàkí ṣe sorí? Báwo lọ́bọ ṣe sorí tí ìnàkí ò ṣe? Kí lẹ̀ṣẹ̀ táwọn ọmọ Nàìjíríà ṣe ẹ̀yin ọlọ́pàá àtẹ̀yìn tẹ́ ẹ jẹ́ uniform men? I was once part of you people. Èmi ti retire, mo ti resign kí gbogbo jágajàga yìí tó dé. Bóyá torí ẹ̀ ní mi ṣe mọ irú structure wo náà dẹ̀ fún yín sìn. Bí nǹkan kan ṣe bí Fúlàní kó màálù wọnú oko, bólókó bá ṣe màálù léṣe, tẹ́yìn ọlọ́pàá bá gbọ́, ẹ lọ arrest olóko yẹn. Á ti rí ojú wa, tí ojú ti ń ro wá, inú ti ń bí wa, ojú ti ń dùn wá. Kí lẹ̀ṣẹ̀ wa? Ondo tí Fúlàní, kí náà pé capital Ondo, Àkúrẹ́ tán ti lọ pa ọba tí wọ́n pa láìpẹ́ yìí.
Tí wọ́n bá rí nínú àwọn Fúlàní tó pọ̀ bá yẹn tí wọ́n lù ṣe léṣe, ẹ̀yin ọlọ́pàá ready láti lọ arrest àwọn tó nà. Why you people protecting these killers? Why? Sọ̀dá tó ní kó máa mú bọ̀ yẹn sí àtàdá wà láì ká ní máa yẹn ò já, kó má já ni wọ́n á ní kó wọ́n máa detain ẹ̀ ni. Àwọn tí wọ́n arrest Wákìlì ìjọ kìíní àná, Wákìlì Fúlàní tó pa oríṣiríṣi ní Gàngàn ní 2021, gbogbo àwọn ọmọ OPC tí wọ́n mú, àwọn mẹ́tẹ̀ẹ̀ta tó ń mú Wákìlì dé police station ní Yàgànkù, wọ́n detain wọ́n dín ní oṣù 3 ni wọ́n lò. Àwọn ọmọlẹ́yìn Ìgbòho náà lọ gbà wọ́n lẹ̀. Good 3 months ni wọ́n lò ní custody àwọn ọlọ́pàá láìṣẹ̀ láìrò, torí pé Wákìlì ti sọ pé ẹ wọ́n ṣàwọn èèyàn òun léṣe, wọ́n dáná sunlé òun. Lẹ́ni ti pa kúkúrú tó ti pa gbogbo, kábíyèsí ránṣẹ́ sí pé kó fìlù sílẹ̀, ó bẹ́ orí àwọn mẹ́tẹ̀ẹ̀ta tí kábíyèsí rán lọ. Ọlọ́pàá ọba wa dá sí gbà ẹ̀. Àwọn OPC wá mú wọ́n, wá mú ọkùnrin yẹn, wọ́n rí mú, wọ́n wá mú dé police station. Àwọn ọlọ́pàá Ìbàdàn wọ́n detain àwọn mẹ́tẹ̀ẹ̀ta. Oṣù 3 ni wọ́n lò lọ́dọ̀ wọn wọ́n tó release wọn. I have the video with me, mo fi ṣe fídíò gbà ẹ̀. Kí lẹ̀ ṣe àwa Yorùbá náà? Kí ni tá a ṣe fún yín náà? Kí ló dé tẹ́yìn ọlọ́pàá wa tí tó yẹ kẹ́ gbèjà wa? Why you people doing this? Although àti lóríṣiríṣi videos táwọn ọlọ́pàá ti bá wa mú wọn, tó ń gba weapons lọ́wọ́ wọn, ibi fídíò yẹn náà ló máa mọ́, ibi fídíò yẹn náà ló máa mọ́. Ló ṣe ń yẹ̀ mí lẹ́nu pé is there any standing order that anything that concerns Fulani, ẹ má dá sí? Ní Adígbẹ́ l'Abẹ́òkúta, wọ́n mẹkáníìkì ní brọ́dà mi kan, Fúlàní kan dẹ̀ máa ń wá síbẹ̀, ó máa ń wá kó irinṣẹ́ kódà tó dé ẹsẹ̀ ó máa ń tú mọ́tò tó máa yọ part ara mọ́tò yẹn. Wọ́n wá dẹ pápẹ́ fúnjọ́ kan, wọ́n mú gbogbo police station tán mú dé náà gbá o. Bá ti jẹ́ Fúlàní wọn ní no, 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 máa kó máa bá kó máa lọ. Ibì kan ṣo tán wá jàjà gbà mí ní dárúkọ police station, ibì kan ṣoṣo tán wá jàjà gbà Fúlàní yẹn pé ok, kó lọ jókòó síbẹ̀ yẹn, wọ́n make entry rọ́kàn aṣọ ń tàn wá ní. Brother yẹn sọ pé ìjọ kejì làwọn tó ní Fúlàní yẹn tó tún kọjá ládùúgbò àwọn, ìjọ the second day, lẹ́ni tó patú tó yẹn tó ń tú odindi mọ́tò, ọjọ́ kejì ni wọ́n rí tó tún ti kọjá ládùúgbò yẹn. Wọ́n lẹ́ wá sọ pé ẹ̀rọ àwọn ọlọ́pàá yìí tí mò ń sọ bí 2022 as I think, Adígbẹ̀ ló ti ṣẹlẹ̀. Àbáwọn tán kó délé wé ìran tán fi wọ́n lẹ̀ mbẹ́. Àti ẹ̀gbọ́n pé láyé Buhari ni gbogbo àwọn yẹn, Fúlàní ló ń rule. Nísìnyí tó dẹ̀ jẹ́ pé Yorùbá ló wà bẹ́ẹ̀ nǹkan, Inspector General of Police is now a Yorùbá man. Ṣé standing order tán give fúngbà yẹn, ṣó tún ṣì ń rule ni? Ṣó tún ṣì ó tún ṣì wà effective wípé ẹ gbọ́dọ̀ ṣe nǹkan kan fún Fúlàní, but tẹ́nìtì bá ṣe Fúlàní látọwọ́ àwa Yorùbá, àwa Yorùbá yẹn dáná? Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Mi rò pé ó yẹ kó máa lọ báyìí o. Ẹ̀yin ọlọ́pàá yín lẹ́nu ọ̀rọ̀ ẹni, it's not done. Bá mi play fídíò méjèèjì níbi tí máa yẹn ibi tá a fi wọlé lákọ̀ọ́kọ́, tá a fi wọlé yẹn, play ẹ̀ full. Ìjọ́ kejì tí wọ́n wá pé máa yẹn ń tó sọ, bá mi play ẹ̀ káwọn èèyàn gbọ́.
Tọ́ bá ti tọ́ mi o. Mo jókòó níwájú ilé mi ń bí, níwájú ṣọ́ọ̀bù ìyàwó mi ń bí lánàá ní mọ́là kan dé náà tó ń tọrọ owó. Ó dẹ̀ dé, mo rí pé bó ṣe wáyé eléyìí kì í ṣe yàn lásán. Ó mú ọ̀pá kan dání, ọ̀pá yìí ó dì í mú lórí báyìí, ó fi ń tẹ̀lẹ̀, ó ń rìn bí pẹ́ńtẹ́sẹ̀ ń dùn. Ah, wọ́n á ní kó kó wájú ilé mi, ó dẹ̀ kó wájú ṣọ́ọ̀bù ìyàwó mi, ó tún bọ́ sẹ́gbẹ̀ẹ́ ṣọ́ọ̀bù àwọn télọ̀ tó wà ń bí báyìí, tó wà lẹ́gbẹ̀ẹ́ mi yìí nínú ilé mi náà compound. Mo ní kó kúrò ń bí, kó máa lọ. Mo ní kó máa lọ. Tí mo sọ pé kó máa lọ báyìí, tó máa ṣe báyìí, mo tó yọrí ẹ wò. Kò ṣe pé mi ò parọ́ mọ́ o. Ẹ ti rọ́pàá yìí, ṣẹ́rí ọ̀pá yìí ló yọ straight. Ẹ wo ohun tó wà lórí ẹ̀, iṣẹ́ ti rí ring rè ń bí, ring rè ń bí o. Oògùn ní ẹ̀ẹ́dẹ̀ rọ́pàá yìí bó ti ṣe dán tó. Ẹsẹ̀ ẹsẹ̀ tó ń ṣe báyìí kò dún ohun tó gbà tí mo gbà lọ́wọ́ ẹ̀. Ó mú ọ̀pá yìí lẹ́sẹ̀kẹsẹ̀, ó là mọ́ mi lórí ni. Gbogbo ìlú yìí lè sọ sí o.
Pátá gbogbo tó wà street tó wà ládùúgbò bí Oore Ọ̀fẹ́ Hospital nílùú Ìtorí Èkó Local Government, kábíyèsí bàbá wa Àkámọ́, gbogbo àwọn tí àwọn sẹ́ríkì wọn bírú ọkùsàǹgbàǹkó, ẹ bá sọ fún wọn kó bá kìlọ̀ fún àwọn family wọn tó ń tọrọ bára kó máa lọ tọ lọ́dọ̀ ẹbí wọn, kó máa yà street wa mọ́sà o. Ní side ibi tí aláwọ̀ ẹkùn ojú burúkú tó jẹ balẹ̀ agbọ̀n eruku tuntun sí àdúgbò yẹn ni o lèmi ń gbé. Èmi ní balógun ẹ̀ o, èmi ní balógun aláwọ̀ o. Ṣé ń gbọ́ tí mo yẹ gbọ̀ páyì lọ́wọ́ ẹ̀ tọ́yàn ń lọ pé kí n filẹ̀ fún tí mo lọ́mọ lọ́ tí mo gbà mí tí ṣe tán báwo ti fa ilé ìjáde tó bá fà jáde báyìí, mo ní ọ̀ tó gbélé mi báyìí, mo sáré gbà lọ́wọ́ ẹ̀ pápápá. Òun rèé o, gbogbo yín ẹ rí. Ẹ̀yin Yorùbá, ogun ti dé Tógùn State o. Ohun tí mo gbà lọ́wọ́ mọ́là, gbogbo ẹ wá bèrè street bí o, tó bá jẹ́rọ́ ni mo pàdé Èkó Local Government ní street Oore Ọ̀fẹ́ Hospital opposite. Tẹ bá ti kọjá AIA Hotel, bí tí AIA kọ́ upstairs yẹn, ẹ̀yẹn gbàbẹ̀ wọlé, street ibẹ̀ ni ilé tèmi. Èmi ní Ifá èmi okun lájà bíi ta o. Gbogbo tí mo gbà lọ́wọ́ mọ́là lánàá rèé o. Gbogbo aládùúgbò lè sọ sí o. Ẹ ti rí, ó la ilé ìmọ̀ mi lórí ni ko. Ẹ mọ̀ pápá yìí náà fi ń pa àwọn ẹran tó ń pa tó máa ń tà fún yín dédé yìí. Ẹ dẹ̀ mọ̀ pé ọ̀pá kan ni Fúlàní fi ń dàgbà màálù wọn lórí àwàkọ́ o. Wọn fi ya ẹnìkan. Ohun tí mo gbà lọ Fúlàní lánàá rèé. Today is Thursday bá ẹ, àná ní sí Wednesday òun ni o. Ohun tí mọ́là mo gba eléyìí lọ́wọ́ ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ ní tó ń ṣe bí pẹ́sẹ̀ ń dùn pẹ̀lẹ́sẹ̀ tó ẹsẹ̀ òdùn o ló fi jápa o. Ẹ bẹ ẹ lè wá o. Gbogbo ẹ̀yin ọba wa, ẹ bá a sọ fún àwọn mú Fúlàní mọ́là, wọ́n ti wà ní junction to junction àtọ̀ tó ń ta àti kìíní kan fìlú ilẹ̀ fún wa. Ẹ̀yàn bá ṣe wèrè bí ọ̀pá wọn iná máa fi pa wọn o. Ohun tó là ó là mọ́ mi lórí, ó dín bá ó là mọ́ mi lórí ni wọ́n èrí gangan ni.
Ohun tí màá yẹn rí tó wá report nìyẹn, wá sọ fún gbogbo ayé. Ayé ti da ayé social media. The world is now a global village. Kẹ́ ẹ̀ tó só lé yín, àfi tí ó bá dórí social media, gbogbo ayé ló máa gbóòórùn yẹn. Ó ṣe fídíò, ó ṣàlàyé tójú òun rí. Ẹjọ́, ṣé èèwọ̀ ni àbí ṣé má kàn ní Fúlàní ni? Ṣé má sọ̀rọ̀ sí wọn rárá náà kọ sí wọn lára ni, àbí má gbèjà ara ẹ̀ náà sọ sí wọn lára? A gbọ́dọ̀ fi nǹkan kan sóko mọ́ǹsìn. Ẹni bá ń joko wá jẹkújẹ tó ń ba ayé wa jẹ́, a lè fi nǹkan síbẹ̀ kó kú dànù náà. Irọ́ o, ẹ bá dán wọ ọlọ́pàá, tọ́lọ́pàá bá gbé yín, ẹ dáràn. But Fúlàní lè lóko yín kó bẹ́, kó ṣe tún ṣe fídíò pàápàá bóun ṣe ń bẹ́ bẹ́ gbogbo èrè oko yín, ọlọ́pàá ò ní mú wọn. Á ní kẹjọ jókòó, kẹjọ sọ̀rọ̀, èlò ló máa san, ó tán, bẹ́ẹ̀ náà máa parí ẹ̀ sí. Àmọ́ ẹ jẹ́ kó jẹ́ Fúlàní tàbí màálù ẹ̀ lẹ́fọwọ́ kàn, ẹ ti dáràn o. Bàbá wa Tinubu, ṣé bẹ́ẹ̀ ṣe instruct wọn pé kán ṣe rèé? Inspector General of Police, ẹ̀gbọ́n mi lẹ jẹ́ dáadáa, kódà délédélé mo fi mọ̀ yín. Ṣé bó ṣe yẹ kó rí rèé? Ṣé bẹ́ẹ̀ ṣe rán wọn ni? Brọ́dà mi ẹgbẹ́ tó kún, ṣé bẹ́ẹ̀ ṣe rán wọn pé káwọn ọlọ́pàá máa ṣe nì? Máa yẹn jáde, ó ṣe fídíò yẹn. The next one tí mo tún máa rí tínú fi bí mi gan, ó ní pé máa yẹn wá jáde tó wá report páwọn kan wọ́n hide fóònù, wọ́n ń pè òun. Bá ń play fídíò yẹn káyé tó rí.
Mo dúpẹ́ o. Tó bá jẹ́ ohun tí mo sọ lórí nǹkan yìí, tó bá jẹ́ irọ́ ni, kí Ifá pa mí jẹ, kílẹ̀ mú mi bọ́. Tí ò bá ti ṣe irọ́, kí Ifá kó là mí, kọ́nà sí kọ́nà là gbogbo nǹkan tẹ̀ rí yìí o. Nọ́mbà kan pè mí, ó há ìdí ẹ̀ pé tó bá ti dọ̀la, gbogbo nǹkan ìké máa kó bọ̀ station. Èmi ò kó lẹ̀ o, mo fi Ifá búra. Ẹ fẹ́ gbà kẹ́ ẹ kó fún wọn padà kí n máa bọ̀ ń bí ẹ kíní kan kíní kan ní nǹkan kan. Ẹ wá mú mi o. Èmi náà ti pọn family mi, mo ti pé lára mi gan, kò ṣe tá ilé implicate mi. Tó bá pé èmi ni mo pa Fúlàní tàbí mo yẹ ń gbogbo ìlọṣọ mọ́ mi lọ́nà lẹ́yìn tí mo gba gbogbo eléyìí tó jápa, ẹni Yorùbá pààyàn, ó ṣe jẹ́ Yorùbá alábọ̀dé lẹ́ ń tẹ̀lé gangan náà. Èmi ọ̀rọ̀ àdúgbò ni. Ẹ kọ́kọ́ wá sádùúgbò, kẹ wá béèrè lọ́wọ́n tó wà ládùúgbò, kó má jẹ́ pé àwọn àtọ ẹ bèrè pé ṣé òótọ́ ni ohun tó ń sọ àbírọ̀ o. Nítorí ilé Èkó Local Government, èmi ò wá station, kò sóhun tí mo fẹ́ ẹ lè wá o. Ọ̀tún tó bá ṣẹlẹ̀ ṣá, ó ṣẹlẹ̀ ni. Ẹ lè implicate mi. Ó yẹ kí n kámẹ́rà ẹ̀yin mọ̀ pé ogun ń bọ̀. Gbogbo wọn tó ń pààyàn kiri inú igbó tó ń ṣe mẹ́ni mẹ́ni, ṣáà ń record wọn? Mélòó lẹ́nìbọ̀dì lè defend ìhun tí mo ó bá pẹ́ lánàá ẹsẹ̀ mi ìjẹta, èmi ni mo pa. Kí n tó ṣe fídíò lánàá, ẹ wẹ́ pé mi mo pa ń jẹta, ẹni kí n máa fídíò ẹ̀ kò ẹ kó escape. Ẹ̀yin lè dúró de ogun tó bá di irú ẹ̀, anybody yóò ní ìjàpá. Ẹ wá sọ pé Ẹ yẹ kí evidence wà. Ẹ bẹ ẹ wá sádùúgbò tí ó bá sí evidence. Èmi ẹ lè gbélé ìlọ́ mi. In case tọ́rọ̀ bá di court, ẹ lè rán wọn wá tó rán wọn ẹ̀yìn àti wọn lẹ́ wọn ló ń gbó fún yín lóúnjẹ. Àwọn ní sẹ́ríkì, àwọn ní kíní kan àtàwọn gbogbo anybody wọn. Ẹ lè gbà yín lọ́wọ́ mi. Ọlọ́run ọba ń gbọ́. Kò ṣe mí nìkan kọ́ mo ní wọ́ọ̀dù ló ní wọ́ọ̀dù ló ní tọ́ máa gbà lọ lálẹ́. Ẹ lọ mọ́lọ́, ẹ wá síbí lọ́la, ẹ wá gbé mi. Gbogbo ẹbí mi ti gbọ́, anybody ti gbọ́. Ẹ ọlọ́pàá onírò òṣì, ẹ ò lè. Mo ti wá sí ẹ wá gbé.
Ẹ̀yin èèyàn mi, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ níbikíbi tẹ́ bá ti ń gbọ́ wa. Èmi ni ọmọ yín Mariam Aláwìyé Nurudeen, ọmọ bàbá gbàgede. Bẹ́ẹ̀ ṣe mọ̀, food package òun ni ìta tí mú wá fún eléyìí tó jẹ́ pé ẹ lè fi oúnjẹ sínú àwọn àpò kéékèèké àbáwọn àpò báyìí tẹ̀lé ha nígbà Ramadan, àbí ẹ ní ìnáwó kọ̀ọ̀kan tó ń bọ̀ tẹ̀ ń wá souvenir tẹ̀lé fún àwọn èèyàn. Ẹ kò sí nǹkan tí ẹ lè fi eléyìí ṣe o. Ẹ lè pín nígbà Ramadan lecture yín àbí kẹ́ fún àwọn aláìní nínú oṣù Ramadan tó ń bọ̀ yìí. Àti wá pín àwọn nǹkan yìí sí ọ̀nà oríṣiríṣi, àpò kéékèèké 1 kg ní títí dórí 5 kg fún ẹ̀wà, gàrí àbí ìrẹsì tẹ́ bá fẹ́ ṣe. Ẹ kàn sí wa lórí nọ́mbà tó ń hàn lórí amóhùnmáwòrán yẹn. Gbogbo information tẹ́ ẹ need láti make a decision yín, ó ti wà lórí fídíò yìí. Ẹ kàn sí wa lórí WhatsApp àbí kẹ́ click website address wa fún gbogbo information tẹ́ need láti make decision. Ẹ ṣeun gan-an. Ramadan Kareem.
Yá, ẹ káàbọ̀ padà. Yorùbá bọ̀, wọ́n ní ẹni tí ó parọ́ ní ó sọ pé lẹ́rìí òun ó wà lálá kejì. Fídíò tẹ wò yẹn, báwo ló ṣe rí lára yín? Ẹ̀gbọ́n tí máa yẹn sọ. Ọmọ mi Mariam, fáwa tá à ń gbàwẹ̀ àbí àwa tá a fẹ́ fún àwọn èèyàn lóúnjẹ, ó tún ti ṣe àwọn oúnjẹ lẹ́jọ̀wọ́n lẹ́jọ̀wọ́n bó ṣe máa ń ṣe lọ́dọọdún. Ẹ̀yin tẹ́ bá ní interest, ẹ pè nọ́mbà ẹ̀, Mọ́sọ́ Food, ẹ pè phone number ẹ̀. Ẹ̀yin tẹ́ fẹ́ fún àwọn èèyàn souvenirs bíi rice 2 2 kg ló ti ṣe, àtẹ̀wà àti rice, ó ti ṣe bẹ́ẹ̀, àtàwọn oúnjẹ míì tó tún ṣe. Phone number ẹ̀ lẹ́ ń wò yẹn, ẹ pè é kí ẹ order tiyín lọ́wọ́ ẹ̀. Yà ẹni tó ẹ fẹ́ fáwọn aláwẹ̀ ló jẹ, ẹ fẹ́ fáwọn èèyàn ló jẹ ládùúgbò, nǹkan kan bẹ́ẹ̀, ẹ pè phone number ẹ̀ kẹ́ bá sọ. Àwọn míì tẹ́ wà tán ti ní phone number ẹ̀ lọ́wọ́ náà, àwọn fans wa, nọ́mbà ẹ̀ nìyẹn. Lágbára Ọlọ́run, àwa náà, Ramadan program wa, nítorí condition, a fẹ́ ká ti ready full ká tó bẹ̀rẹ̀. Táwẹ̀ bá ti di 10, lágbára Ọlọ́run, a máa bẹ̀rẹ̀. Dictionary lẹ́wọ̀ yìí, mo ṣẹ̀ lọ gbà ní àná, mo ti lọ gbà á. Pálí méjì, packet méjì ni mo gbà. Òun rè dictionary òun rè. So bó ṣe wà yìí, ẹyọ kan yìí ti tán, ẹyọ kan yìí ti tán, torí wọn tó ti sanwó lẹ̀, mo máa bẹ̀rẹ̀ sí ní fi ránṣẹ́ láti èní lọ, máa bẹ̀rẹ̀ sí ní fi ránṣẹ́ sí yín láti ìrọ̀lẹ́ yìí lọ. Gbẹ̀yìn tẹ́ ti sanwó lẹ̀, má worry, list yín wà lọ́wọ́ mi. Bàbá tó wá rẹ̀ tó sanwó lẹ̀, ẹ lè tún tún message send sí comment yìí ọ̀ sí WhatsApp mi, kẹ́ fi phone number yín síbẹ̀ pé mo wà náà tó sanwó lẹ̀, máa verify ẹ̀ pẹ̀lú tọwọ́ mi, toró lè má jẹ́ gbogbo yín mo capture tán, máa fi wo tọwọ́ mi. Bóyá èèyàn 20 kìíní kan ṣá ló ti sanwó lẹ̀. Ẹ̀yin tẹ́ bá sì wà ní interest, ẹ fẹ́ rà, pálí méjì ni mo gbé wá, ẹyọkan yìí ti tán. Mo mọ̀ọ́mọ̀ já lójú yín kẹ́ lè rí pé kò sí rọ́ńbẹ̀ ni. Pack kan tó kù ló wà nílẹ̀ yìí. Inú pack kan tó kù yìí, òní máa bẹ̀rẹ̀ sí ní tà látẹ̀lé. Ẹ̀yin tẹ́ bá ní interest, kódà kádélé Yorùbá kan kó jẹ́ dictionary long man, short man lá máa máa bá, ká má bá Yorùbá dictionary nù lé yín. Ó ti fẹ́ẹ̀ tán o. Lẹ́yìn eléyìí mi ò gbà mọ́. Sọ fún wọn pé lẹ́yìn eléyìí omi bá wọn tà mọ́. So the last one, in fact, àwọn tó sanwó s'account mi ló jẹ́ kí n tún fẹ́. Mo ti plan ẹ̀ pé tí mo ta last yẹn ni the last one, but torí pé àwọn èèyàn míì tún sanwó s'account mi rẹpẹtẹ, mo lókè má worry, torí wọn mo ṣe lọ lánàá tí mo lọ gbà wá láti ibi tí mo ti lọ gbà. Ẹ̀yin tẹ́ bá ní interest, ó kù pack kan péré ńlẹ̀. Pack kan péré yẹn, ó dà pé méjì kan ti lọ nú ẹ̀. Just 18 ló máa ṣẹ́kù yẹn, 20 ló wà ní pack kọ̀ọ̀kan. Ẹ bá ní interest, ẹ pé phone number mi sìn ọ̀ kẹsànwó s'account yẹn, kẹ́ wá send the details sí WhatsApp mi, ibi tẹ́ bá fẹ́ kó lọ. Lágbára Ọlọ́yin tẹ́ sanwó fún mi sílẹ̀, ẹ bá máa rí dictionary yín gbà. Tán bá lè gbé mọ́rọ̀lẹ́ yìí, láàárọ̀ ọ̀la wọn á gbé, ẹ máa máa rí gbà látọ̀la lọ lágbára Ọlọ́run bá. That is that about that.
Mo kí bàbá mi, ẹ̀gbọ́n mi, brother mi, Sunday Adéyẹmọ Ìgbòho, tí gbogbo èèyàn mọ̀ sí Ìgbòho. Mo kí wọn pé wọ́n kó àlejò bàbá Gbàgede Ìmọ̀ lánàá. Mo lọ síbẹ̀ lánàá, mo lọ kí wọn. Gbogbo ayé ló ń lọ. Wọ́n á wò pé mo ti kọ́ try ẹ̀ rí, mọ́tò mi bàjẹ́ sọ́nà. Mo tó wá padà lọ lánàá, àjẹ́ lọ, mo lọ kí wọn, àríra. Kódà wàhálà tọkùnrin yẹn ṣe pọ̀, wàhálà tó ń ṣe pọ̀ jù. Nígbà tí mo débẹ̀, wọ́n lọ sọ́dọ̀ ọba. Nígbà tó máa fi dé, wọn ò ráyè jókòó mú mi báyìí throughout. Kódà tó stage kan, èmi fẹ́ máa lọ tèmi pé ọ̀gbẹ́ni ti busy jù, torí èrò yẹn pọ̀. Bọ́ba ṣe wá, níjòyè ṣe wá, pélé ṣe wá, nítọ̀hún wá, kò ní tó. Ó dàbí pé dáadáa kébì máa lọ. Àwa tá pàtàkì, àwọn tó pàtàkì ni wọ́n wọ́kùnrin wa kí ìdẹ bá wí. Àbí class àwọn tó ń wá wá yẹn, irú wa tiẹ̀ jìnnà gan. Mo wò pé bàbá yìí ò lè ráyè tèmi, jẹ́ kí mi ra máa lọ. Tó ẹ bá ń kí ohun tí mo gbé wá fún rèé o, èmi fẹ́ máa lọ. Mr Wisdom wá sáré lọ bá mi pè wọ́n wá pé bàbá Gbàgede mọ́mà ti ń lọ. Ó ṣáà wáyé wáyé láàrin, kò sáyè náà, wọ́n ṣáà attend sí mi. Gbogbo tá a jọ sọ̀rọ̀ náà ju 5 minutes lọ. Mo ti débẹ̀ láti aago 11 àárọ̀. Àkúrò bẹ́ẹ̀ ní after 5. Èmi lọ sínú o, 5:30 ló ti lọ lù yìí o. A dẹ̀ ṣe lọ sọ́dídé Abẹ́òkúta, mò ń lọ o. But mo débẹ̀, mo bá nǹkan kan tó yà mí lẹ́nu. Ṣe rí dídé Ìgbòho tọ̀tẹ̀ yìí, orí Yorùbá ti ń pé, orí Yorùbá ti ń pé. Ẹ àwa kan lè against ẹ pé kó má bó OPC ṣe rárá o. Ṣé mọ̀ pé OPC ní faction? Àwọn OPC yẹn ti ń wá, wọ́n ti ń wá, wọ́n ti ń wá, fashion by fashion wọ́n ti ń wá, torí láti bí 2 weeks ago ni mo ti rí pé àwọn OPC ń wá. Mo tún bá wọn set kan bẹ̀ lánàá. Èmi dé bá àwọn set yẹn ní ilẹ̀ tó jókòó dé ni. And dídé yẹn fi hàn pé those guys are serious. Tí n bá rí lórí íńtánẹ́ẹ̀tì nìkan tí mi ò sí bẹ́ẹ̀, mi bá má mọ how serious they are. Àwọn eléyìí mean business o. Mo kàn fẹ́ fi dá wa Yorùbá lójú ni pé ẹ ṣe sùúrù bá, ẹ jẹ́ á ṣe sùúrù báyìí. Ṣe rí tí ìlú tó bá ti dún ládùújù, ìlú yẹn ti fẹ́ ya. Ìlú Fúlàní tí tó ń dún pọnlápọnlápọnlá yìí, ó máa tó ya. Mí ní sọ jù bẹ́ẹ̀ lọ. Àwa Yorùbá, ṣáàjẹ́ ká ṣe báyìí. Gbogbo tútọ́ bá fi wá pa ìṣáàjà ṣe báyìí, ká máa wò. Gbogbo òṣì tírú Fúlàní tó ṣe ṣekúṣe fún bàbá yẹn, gbogbo òṣì tán ṣe yẹn fẹ́ tó fẹ́ tán, ìyẹn fẹ́ kú òun bẹ́ẹ̀. Ìgbà díẹ̀ ló kù. Mi ní sọ jù bẹ́ẹ̀ lọ because ẹ̀jẹ̀ ń gbé mi. Mo ní káwọn ọmọ mi máa record lánàá, bọ́ ibi tó OPC yẹn touch mi, loyalty àwọn guys yẹn touch mi. Àwọn eléyìí ò ń ṣe pé bí wọ́n á dẹ páńpẹ́ fún no. Ẹni bá wà ń bẹ̀ lánàá á mọ̀ pé ó ti sú àwọn kan nílẹ̀ Yorùbá, ìtú tí Fúlàní ń pa yìí. Àwọn tí mo rí lánàá yẹn o, ó ti sú wọn ni. Lágbára Ọlọ́run Ọba, a máa ṣẹ́gun. Mi ní sọ jù bẹ́ẹ̀ lọ. Mo ní kọ́mọ yẹn lọ record wọn, torí tí n bá ń sọ̀rọ̀ wọn, àwọn èèyàn lè má believe. Wọ́n á ní kíkan náà boys mi tá a jọ lọ, mo ní kó record ohun tó ṣẹlẹ̀ ńbẹ̀ tẹ́mi fojú mi rí yẹn, mo ní kó record ẹ̀ ká fi hàn yé, káwọn Yorùbá lè mọ̀ pé Yorùbá ò dúró, àmọ́ ń tà ń ṣe, àmọ́ àwọn nǹkan kan ò ṣe sọ lórí íńtánẹ́ẹ̀tì. Ẹ jẹ́ ká sáà má worry, ní agbára Ọlọ́run, ká má worry. Ẹ wá jẹ́ ká máa fi àdúrà ran Ìgbòho lọ́wọ́. Ẹ ká máa fàdúrà ràn lọ́wọ́. Jẹ́ ká máa fàdúrà ràn lọ́wọ́. Mí ní sọ jù bẹ́ẹ̀ lọ. Ẹ jẹ́ ká máa fàdúrà ràn lọ́wọ́, tó ráwọn ọ̀rọ̀ kan tèmi àti ẹ̀jọ́ sọ lánàá. Ẹ jẹ́ ká máa fàdúrà ràn lọ́wọ́. Dúndùn lọ́sàn máa so nígbẹ̀yìn fún wa. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá kórìíra ẹ̀, ẹ foríjìn, ẹ máa jẹ́ á máa fàdúrà ràn lọ́wọ́. Ìgbòho, it means well for we Yorùbás. Gbogbo àwọn tó dẹ̀ sọ pé ó ti dolóṣèlú, kò dolóṣèlú o. N tó ṣe yé o. Àwọn nǹkan tá a jọ sọ lánàá ìmú mọ̀ pé tí ẹ yé o, orí ẹ̀ pé ó mọ ohun tó ń sọ o. Ẹ jẹ́ ká ṣe sùúrù fún Ká dẹ̀ máa bá bẹ lọ́hùn kó ní kálukú wa ká máa rán, pàápàá jùlọ àwọn mùsùlùmí tá a wà nínú àwẹ̀ yìí. Tá a bá ti ń ṣàdúrà, ká máa rántí Ìgbòho pé Ọlọ́run bá mi ràn lọ́wọ́, Ọlọ́run bá mi dúró tì, Ọlọ́run má jẹ́ kó ṣìṣe, Ọlọ́run má jẹ́ káàrin àwọn àtijọba tó dàrú mọ́. Àwọn àdúrà yẹn ká máa fi síbẹ̀. Ẹ ṣáà jẹ́ ká ṣe báyìí. Inú mi dùn d'Abẹ́òkúta lánàá, inú mi dùn délé ni, torí tí mo fojú mi rí yẹn, tí mo dẹ̀ tún fetí mi gbọ́ yẹn, inú mi dùn. Mo rí pé a ní hope. Ní bá tún sọ̀rọ̀ Tinubu sí, àwọn èèyàn kórìíra mi. Wàláì, Tinubu ṣe dáadáa fún wa lẹ̀ Yorùbá. Ọlọ́run, ẹ jẹ́ ká gbàgbé propaganda táwọn èèyàn ṣe. Ẹ kí la tí rí náwó sí kí la ẹ kọ́ ti bàjẹ́ jìnnà. Ẹ ṣáàjà ṣe báyìí, ẹ ṣe báyìí. N tí mò ń gbọ́sẹ́ àti n tí mò ń ríṣẹ́, ẹ ṣáàjà má worry. Ẹ̀yin tẹ́ hate Tinubu, ẹ ṣe báyìí, gbogbo ala máa padà rẹ́rìn. Ṣe ráàbò ilẹ̀ Yorùbá, ó ti di dandan. Àwọn ìyá wa kan wà tó wà ní òyìnbó tó lè wálé mọ́, tẹ́rù ń bá wọn láti wálé pẹ̀lú èèyàn máa gbọ́ ogun tó ń gbọ́, ìyá ló ń fẹ́ korí bọ̀. Ìyẹn gbọ́dọ̀ stop. Làwa ṣe ń pariwo tọ́tọ́, insecurity, it is never allowed in this country. Àgbà pé kí territory wa má safe, kó má secure dá àfẹ́. Àwọn ìyá wa ń wọlé lọ, wọ́n wọlé bọ̀ tẹ́lẹ̀ ni. Àwọn bàbá wa ń wọlé lọ, wọ́n wọlé bọ̀ tẹ́lẹ̀ ni. Ẹlòmíì ti fojú kan Nàìjíríà gbẹ̀yìn sí kí Buhari tó jẹ president ni. Nígbà tí security ti bẹ̀rẹ̀, ó wò pé no, it's a no go area fún ọmọ, kò yá wá Nàìjíríà mọ́. Ẹ má worry mà, ẹ má worry sà, ẹ fẹ́ padà máa kú padà wá ná. Ẹ ṣàṣe báyìí, ẹ máa fàdúrà ràn Ìgbòho lọ́wọ́, ẹ máa fàdúrà ràn Tinubu lọ́wọ́. Ẹni àdúrà ni o. Ẹni bá rò pé èpè ló tọ́sẹ̀ tọ̀hún ṣe ra ẹ̀, ẹ mọ táwọn èèyàn mọ̀, ẹ gbọ́ táwọn èèyàn gbọ́, ẹ rí táwọn èèyàn rí, mí ní sọ jù bẹ́ẹ̀ lọ. Tinubu tọ́sàdúà, Ìgbòho tọ́sàdúà, Bàbá Ládọjà tọ́sàdúà, àtàwọn àgbààgbà Yorùbá tó dúró tòdodo, wọn tọ́sàdúà. Màá fẹ́ fi wálẹ̀ pẹ̀lú fídíò tí mo ní kán record lánàá, live and direct ilé Ìgbòho. Àwa la record ẹ̀, àgbélẹ̀ anywhere bó ṣe rí nílé Ìgbòho lánàá. Màá ní kán ṣú ẹ̀, mèmí á máa fi yẹn ṣe lọ. Káwa Yorùbá má sùn, ká má sùn o. Ṣe rírú àwọn bàbá tá a rí tó display ara ẹ̀ yẹn, tó gba àdá lọ́wọ́ Fúlàní yẹn, wọ́n máa fẹ́ intimidate irú àwọn bàbá yẹn. Irú wọn pọ̀ káàkiri ilẹ̀ Yorùbá, ẹ̀rù bà wọ́n láti jáde ni. Irú wọn dẹ̀ lè kọ̀wọ̀ sí irú bàbá yẹn sìn. Tí Fúlàní bá ló kúbi tó fẹ́ gbà, irú àwọn bàbá yẹn mọ̀ tán lè ṣe. Ọba tó pa ní Àkúrẹ́, ìbọn ní tó bá wọn pò kó tó di pé wọ́n lù pa, wọ́n dẹ̀ pa wọn pa gbé ni o. Ìṣe pé bí nǹkan kan máa ṣẹlẹ̀ o. Kódà tán bá má wọn tó pa, kí lẹ́rù kan máa ṣe sí àwọn tó ti mú tẹ́lẹ̀ náà? Kí náà ṣe sí wọn? Gbogbo àwọn tó ti mú tẹ́lẹ̀, níbo náà wà? Ọlọ́run á yọ́nú sí wa. Ẹ jẹ́ àwọn ohun tó ṣẹlẹ̀ l'Égbòho lánàá. Àwọn ọmọ OPC, wọ́n show allegiance sọ́dọ̀ Ìgbòho and ẹ ṣáàjà máa bẹ lọ́hùn. Mi ní sọ jù bẹ́ẹ̀ lọ. Ọbẹ̀ kì í mì nìkan àgbà ẹ o. Ẹ̀yin tẹ́ ní the dictionary, mo tún tún sọ o. Òun rèé tí mo ṣẹ̀ṣẹ̀ gbé wá nì, tí mo ṣẹ̀ṣẹ̀ gbé dé nì. Pack ẹ̀ méjì bẹ́ẹ̀ ló wà lẹ̀. Lẹ́yìn pack méjì yẹn, that will be the end of it. Kódà lẹ́yìn pack méjì yẹn, kéèyàn sanwó s'account mi, máa dá owó ẹ̀ padà fún, torí mi ò tà mọ́. Kò yẹ kádélé ẹnikẹ́ni. Kinní kan ni mo lè tún fi tà á tí n bá rí i pé kí pack méjì yẹn tó tán, owó tó wọlé pọ̀, ẹ máa lọ gbé sí i, màá dẹ̀ ra tà, máa gbé, máa gbé kí n dẹ̀ pín. Bọ̀ pé kí n tún jókòó máa polówó dictionary, rárá o, kò sáyè ẹ̀ mọ́. 20 lélẹ̀, 20 náà ló wà nù kejì tí mo gbé. So tó bá ti tán, that will be the end of it. Ọlọ́run á ṣe dáadáa fún ẹ. Tẹ́ bá ní interest, ẹ pè mí. Ẹlòmíì lè máa ní dictionary ọ̀hún dà, òun ṣe ń gbọ́ for the first time. Òun rèé, 29,000 òun ni à ń tà, ṣùgbọ́n ó depend lórí ibi tẹ́ fẹ́ ká mú wá. Ó depend lórí ibi tẹ́ fẹ́ ká mú wá. Ibi tẹ́ fẹ́ ká mú wá yẹn, tó bá ti jẹ́ within Abẹ́òkúta, a lè má gbà ju ₦1,000 owó mọ́tò lọ. Ọ̀ kó jẹ́ ilẹ̀ fẹ́ wá gbà fúnra yín, ọ̀fẹ́ tiẹ̀ ní 29 yẹn nìkan náà lè máa san, ẹ̀ lè san ju 29 yẹn lọ. Tó bá jẹ́ ilẹ̀ fẹ́ wá gbà fúnra yín, Ọlọ́run á ṣe dáadáa fún wa. Ẹ pè phone number mi, òun ló wà ní ojú òpó yẹn. Then òun náà ní account number, 08130672361. Òun ní account number OPay. Ẹ kàn yọ zero kó bẹ́ẹ̀ ni. Ẹ bá fẹ́ pè láti abroad, ẹ ti mọ̀, +234. Òun náà ní WhatsApp, ẹ pè láyẹn.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Àṣẹ wà.
Ṣùgbọ́n náà dídé tí mo dé nísìn, at least mo free láti sáré káàkiri láti support àwọn ọmọ wọn àtàwọn ẹbí wọn. Ọlọ́run bá mi support bàbá.
Àmín àṣẹ.
Padà lẹ́yìn bàbá, padà lẹ́yìn gbogbo wa náà.
Àmín àṣẹ.
Ọlọ́run wa fẹ́ràn mi, mo fẹ́ lu bàbá yẹn àtàwọn ọba yẹn, ẹ mọ̀ pé ìgbà mi mú wọn bá mi tẹ́ bá mi ṣàdúrà fún Ọlọ́run bẹ̀ lórí ìrìn àjò láàárín nísìn, bàbá yẹn náà ni wọ́n lè dúró tì láti lè láti wọlé. Tí wọ́n bá dúró tì wá bí wọ́n ṣe ń pa wá yìí, àwọn ẹ̀sùn bẹ́ẹ̀ bá ti ní bàbá yìí. Ẹ ṣé gan ọ̀gá. Lórí bí ìrìn àjò yẹn ṣe máa máa lọ, bá ṣe bẹ̀rẹ̀ kínní yẹn, àwọn tó jẹ́ àwọn ọ̀gá, ẹ jẹ́ ká ṣe ra wa lọ́kàn. Èmi ò ní sọ nǹkan Ọlọ́run bá lónìí yẹn kọ́ sàdékò mi sẹ́ nígbà tí mi ò bá rí green light nǹkan mi ní sọ nǹkan yẹn. Ẹ jẹ́ ká ṣe ra wa lọ́kàn, ẹ jẹ́ ká ṣe ra wa lọ́kàn. Láìpẹ́ láì jìn, àjọ á ṣèpàdé tí gbogbo ọjọ́ ọmọ ibi tá a fẹ́ dúró sí.
Olóyè ló pọ̀, ọmọ rẹpẹtẹ lẹ́yìn.
Lagos State.
Oníbàjẹ́.
A fẹ́ kí ọ̀gá wa Kílà Ìsọ̀lá òṣìṣẹ́ o. A fẹ́ kí ọ̀gá wa Kílà wọ́n wá gba gbogbo Lagos State ní
Lámọ̀ràn. General actor.
Kílà.
Ẹ má bínú.
Problem. A dúpẹ́ lọ́wọ́ pé gbogbo ọmọ Yorùbá ò padà lẹ́yìn wa. Yorùbá nation náà fi mọ̀ wá. Tí a bá wá ń sọ̀rọ̀, kò sí bá ṣe máa.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé
A ní bá bàbá Tinubu jà bẹ́ẹ̀ ni.
Torí pé tí ẹ bá sèyàn
Ta ló sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn?
Kì í ṣe pé agbára kan ni mo ní tí mo fi lè gbé bàbá Tinubu sí second time. Táàkù bóyá torí second time ẹ̀ ló ṣe fílẹ̀. Bí bàbá fi mílẹ̀, yóò wọlé second time. Bí bàbá Tinubu ọba fi mílẹ̀, yóò wọlé second time. Ẹgbàá gbogbo ìfẹ́ ṣẹlẹ̀. Torí pé inú ẹ̀wọ̀n Kútọ́nù mo wà tó fi wọlé ti kì í ṣèmi, kì í dẹ̀ sí Yorùbá Nation ló ṣiṣẹ́ fún ọ̀rọ̀ ẹ̀yìn ni. Inú ẹ̀wọ̀n ni mo wà ní Kútọ́nù ní bàbá Tinubu fi wọlé president Nàìjíríà. Bí òfin mi lẹ̀, yóò wọlé second time. Arakun ni ṣe ti understand? Ọdún Yorùbá ni wa kò wò pé ọmọ Yorùbá làwọn ọmọ yìí náà àdẹ pààyàn àjálẹ̀ àṣẹ kankan. Fúlàní mọ́ pààrọ̀ wa mọ́ là ń sọ. Ẹ fi wọ́n lẹ̀, lọ sí Sunday lẹ̀. Ó ní mọ̀ ọkọ̀ lé ọmọ wa ní Ọlọ́run ìjọba jẹ fún yín. Ṣe mọ́ sọ̀rọ̀ láti dárúkọ Yorùbá Nation.
Láti dárúkọ
Bẹ́ẹ̀ láti bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Èmi dẹ̀ nígbàgbọ́ pé ńgbà tí bàbá Tinubu bá fi parí 30 30 30 31 àbí kí ló ń bàbá yẹn wọlé ẹlẹ́ẹ̀kejì. Èmi ò fi mí sólóore.
Àjọba ló jáde.
So nbí tá a wá ń lọ, tó bá tásìkò àti sùn.